Òun fẹ́ fún ní nǹkan, wọ́n fẹ́ fún lówó àbí nǹkan nígbà tí okay. Ẹni yẹn wà lórí bẹ́ẹ̀dì àìsàn lọ́wọ́ ni. Ó wá ti ní òun promise ẹnìkan ní owó kan bóun fẹ́ bùn ẹni yẹn ni, àmọ́ kò rí ẹni yẹn sọ fún wọn títí tó fi kú. So wọn ò mọ ẹni tí ẹni tó promise pé òun fẹ́ fún ní nǹkan tí owó yẹn nígbà táwọn ò ti dá ẹni tó ní mọ̀ yẹn, kí ni tí wọ́n ṣe pẹ̀lú ẹni yẹn?
Ìgbà tí wọ́n ti mọ́ ń tọ̀ kò ṣe nǹkan nù. Bismillah, Alhamdulillah, salatu wassalamu ala rasulillah. Ìgbà tí wọ́n ti mọ́ ń tọ̀ yẹn, wọ́n lè ṣe kò kọjá ìdá kan níta mẹ́ta àbí wọ́n lè yọ kalẹ̀, wọ́n yọ kalẹ̀ báyọ̀ Ọlọ́run ní kí táwọn yọjú báyọ̀ lẹ́jọ́ ọ̀rọ̀ ti lè jọ wá láàrin ara wọn àbí kí n sọ̀rọ̀ tó bá sọ tó bá wá tó sì mú báyìí náà wá ẹ̀rí pé ìkàbá ìlọ́jọ́ wà láàárín wọn ó gbé kátó pé wọn bá tiẹ̀ wá rí wọn ò ló ń tàn sọ̀rọ̀ ibẹ̀ sọ ẹnu kan padà pé àbí kí wọ́n fi ṣe sàrà pé kí wọ́n tó ṣe jù kí wọ́n fi ṣe sàrà ṣe fún àwọn tó bá bùkátà wọn mọ̀ ọ́n ládàá bá lọ́dún tó bẹ̀rù náà ní ládàá ṣe lórí sọ lọ́ fi yọ pínkan náà wò rẹ̀ kọ́ fi ṣe gift lọ́nà àbára tó ní ọ̀nà.
Àwọn ká ní kí wọ́n wá pín papọ̀, ẹnì yẹn padà wá wá tí wọ́n yọ fún
Wọ́n yọ. Bẹ́ẹ̀ ni wọ́n yọ fún sí wọn. Ọgbọ́n tó dáa tó ti ṣe jù ní pé kí wọ́n ṣe ẹnì kọjá kọ́ wà mọ̀ òkú òfin àná kí wọ́n yọ pé kí tọ̀n lè yọjú. Tí wọ́n bá ní àwọn kún papọ̀, wọ́n bá kún papọ̀ látọ̀ tí torí pé wọn ti dákọ̀ ń tọ̀ tí wọ́n fi ṣàlàyé sí sóyè. So ọlẹ́ máa yìí sí àti yọ ọmọ, ọlẹ́ máa yìí sí àti dájọ́ mọ́. So yọ Ọlọ́run kọ́ ṣàánú wa. So wàsíyà tí òkú bá yìí ṣe tí ẹ bá jẹ́ pé ó bá jẹ́nà fún bá bẹ́ẹ̀ tí ẹ bá jẹ́ pé ọ̀yà pàrọ̀ Ọlọ́run ànábì sọ̀sọ̀. So dandan kan ó sì tàn fẹ́rẹ̀ Ọlọ́run àbàlàwà tó ní iná.
Aleykum salaam. Hayyakum.